Ti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi wo tí ètò yìí bá ka yín mọ́ àti àsìkò tí ó jẹ́ ní àtọ̀dọ̀ yín. Mo mọ̀ kí n pé ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára. Ògo ni forúkọ yín nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo àwọn olùwo ètò pé kí ẹ jọ̀ọ́, kí ẹ ṣàánú fún wọn. Gbogbo ọwọ́ ogun láyé wọn, ìka ogun àti iṣẹ́ ogun láyé ọmọ àti láyé wọn, bàbá, ẹ ká kúrò lórúkọ Jésù. Mo gbàdúrà pé gbogbo ogun ayé yín, Ọlọ́run ó fi jóná. Ẹ lẹ́rìí lẹ́yìn ogun. Ogun ọ̀tàn láyé yín, ọ̀rọ̀ yín ó já sọpẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ní òní, ètò tí a máa gbéyẹ̀wò ní ọwọ́ ogun lára rẹ. Níbikíbi tí ọwọ́ ogun bá wà, Ọlọ́run ó fi ọwọ́ ogun ṣòfò, yóò dẹ̀ bá ọwọ́ ogun wíjọ́ lórí ayé gbogbo ẹ̀yin olùwò ètò yìí. Ọwọ́ ogun lára rẹ. Ẹ̀mí ìmọ̀ bóyá bí ẹ ṣe ń gbọ́ ètò yìí, bóyá ẹ̀ ń gbàdúrà, bóyá ẹ̀dẹ̀ ń ṣàkíyèsí níbo ni ọwọ́ ogun wà nínú ayé yín, nínú ayé ọmọ, lórí iṣẹ́ yín. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé gbogbo ọwọ́ ogun lára ẹnikẹ́ni, ntètò ìwà fún ni pé kó mú ọwọ́ ogun kúrò. Mi ò mọ̀ bóyá o ti ń lẹ́rìí ń tiẹ̀, mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ̀rí tiẹ̀ òní ni ó ṣẹlẹ̀, òní là gbọ́, òní níwọ ní ó rí ẹ̀rí tiẹ̀. Ọwọ́ ogun lára rẹ̀. Ọwọ́ ogun máa ń wà lára ọkọ tí máa ń ràn ìyàwó. Ọwọ́ ogun máa ń wà lára ìyàwó tí máa ń ran ọkọ. Ọwọ́ ogun máa ń wà lára òbí tí máa ń ran àwọn ọmọ. Ọwọ́ ogun lára rẹ̀. Irú ọwọ́ wo lọ̀tá gbélé ọ? Irú ọwọ́ wo ni ọ̀tá fi ń bọ́ ọjà? Ṣùgbọ́n ọwọ́ tí ọ̀tá ń lò lórí ayé èèyàn, ọwọ́ òkùnkùn ni, àti ọwọ́ ìpọ́njú àti ọwọ́ ojú kan. Nítorí pé Sátánì ó máa ń da nǹkan rú, ó máa ń ba nǹkan rere jẹ́, ó máa ń ba ìfẹ́ Ọlọ́run jẹ́ láyé èèyàn. Ṣùgbọ́n Olúwa lòun fẹ́ gba àwọn èèyàn padà kó lọ́wọ́ agbára ọwọ́ ogun. Òun fẹ́ mú ọwọ́ ọ̀tá kù lára wa. Ìjì ayé, ìjì ogun, ìjì ojú kan, òun fẹ́ mú kú. Ọwọ́ ogun lára rẹ̀. Ọlọ́run ó ká ọwọ́ ogun kù lára rẹ̀ lónìí. Ilẹ̀kùn ó dẹ̀ ṣí. Ẹ lónìí, a máa wo ìwé mímọ́. A dẹ̀ gbàdúrà papọ̀. Mo dẹ̀ gbàdúrà pé bá a ṣe ń wo ìwé mímọ́ yìí, Ọlọ́run ó lo àǹfààní láti mú ọwọ́ ogun kù lára rẹ̀ àti lára ọmọ rẹ̀ àti lórí ilé rẹ̀ àti lórí ìdáwọ́lé rẹ̀ àti lórí iṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́, ẹ jẹ́ ká wo ìwé Sámúẹ́lì kìíní, ìwé Sámúẹ́lì kìíní. Ẹ jẹ́ ká wo orí kìíní ẹsẹ̀ kẹsàn-án. Sámúẹ́lì kìíní orí kìíní ẹsẹ̀ ìkẹsàn-án. Bẹ́ẹ̀ ni Anna sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹun tí wọ́n sì mu tán ní Sílò. Élì àlùfáà sì jókòó lórí àpótí ní ẹ̀bá òpó tẹ́ḿpìlì Olúwa. Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn, ìyẹn Anna. Ó sì ṣe bẹ́ẹ̀ sí Olúwa, ó sì ń sunkún gidigidi. Ẹ wo obìnrin kan bí Ọlọ́run dáadáa, ó dá lólógo, ó dá láláyọ̀, ṣùgbọ́n ọwọ́ ogun ń bẹ lára rẹ̀. Kí lọ́wọ́ ogun tí ń bẹ lára rẹ̀? Ó ń wọ ọmọ kò rọ́mọ bí. And then tó ń wá tó rí, Ọwọ́ kan ló wà ń di ẹ o. N tó ń wá tó jẹ́ tọ́ rẹ tọwọ́ rẹ ọ̀tẹ̀, ọwọ́ kan ló wà ń di ẹ. Ire tó ń wá, ayọ̀ tó ń wá, ìdùnnú tó ń wá, ìgbéga tó ń wá, ìwé ọmọlù tó ń wá, iṣẹ́ tó ń wá, àlùyọ tó ń wá, àṣeyọrí lórí ilé tó ń kọ́ tó ń wá, tó ò rí, ọwọ́ kan ló wà ń di ẹ o. Àwọn kan ti rí tí wọ́n ṣe, ìwọ náà rí tí ẹ ṣe náà pè é. Ìpè ti gbé àwọn kan dìde, yóò gbé ìwọ náà dìde. Ọwọ́ ogun lára rẹ̀, ọwọ́ ogun tí ń bá ní jà, ọwọ́ ogun ìkànnì, ọwọ́ ogun ẹ̀rù, ọwọ́ ogun ikú àti ọwọ́ ogun àwòbí ọbàdé. Bọ̀tọ̀ ọwọ́ ogun láyé ẹnìkan ó lè fa ẹni ẹ sírìn kó mọ̀rọ̀ náà lọ. Ọwọ́ ogun láyé ẹnìkan ó lè ba ẹsẹ̀ ẹni ẹ jẹ́, ó lè dọ̀nà ẹni ẹrú, ó lè má jẹ́ kẹ́ni yẹn kó jánà kó débi ààyè rẹ̀. Ọwọ́ ogun lára rẹ̀. Ẹ nínú ìwé Samuel tí a kà yìí, Samuel orí kìíní, Samuel kìíní orí kìíní ẹsẹ̀ kẹsàn-án la kà. Nínú ìwé Samuel tí a kà yìí, mo fẹ́ kó o wo obìnrin bẹ́ẹ̀. Obìnrin yìí ó jẹ́ ẹni tó ń sin Ọlọ́run, tó ń wá Ọlọ́run, tó dẹ̀ mọ Ọlọ́run, ṣùgbọ́n tí ọwọ́ ogun ti bà lé, àti jẹ́ èèyàn, àti gòkè, àti rọ́nà lọ, àti làlùyọ, ọwọ́ ogun ti wà ń bẹ̀. And then ọwọ́ ogun láyé ẹnìkan onímọ̀ ń dìtà ń bá yé ẹni yóò sì rí. Bọ́tọ́wọ́ Ọlọ́run bá kan ayé rẹ, ìtura òde. Bọ́ ogun bá wà lára rẹ, tó wà láyé rẹ, tó wà láyé ọmọ rẹ, bó o lọ́wọ́ Ọlọ́run sì fẹ́ gbá ogun mú. Because ogun tí ń já èèyàn, ogun tí ò fẹ́ kéèyàn kọ́nà là ni, ogun tí ò fẹ́ kéèyàn já, tí ò fẹ́ kéèyàn gòkè ni. But tí níbikíbi tí ọwọ́ ogun bá wà, ọwọ́ Ọlọ́run ṣetán láti gbà mú. Ọwọ́ Ọlọ́run ṣetán láti dẹ́rù ba gbogbo ọwọ́ ogun láyé ẹnikẹ́ni tó ń wo ètò yìí. Ẹ wo ẹsẹ̀ kẹsàn-án. Bẹ́ẹ̀ ni Anna sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹun. Oúnjẹ tó jẹ yóò kàn lọ jẹ ni, kì í ṣe oúnjẹ tó múnú ẹ̀dùn, inú rẹ̀ ò dùn, torí tí ń wá lọ sílò kò rí. Ṣùgbọ́n mọ̀ pé ọjọ́ kan òun ọ̀sà débi òun lọ, ọjọ́ kan ọwọ́ wọn sá ba tó ń wá, ọjọ́ kan wọ́n sá làlùyọ, ọjọ́ kan wọ́n sá jẹèyàn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Kìrìsìtẹ́nì tàbí tẹ́ ẹ ṣe Kìrìsìtẹ́nì tẹ́ ẹ ti gbàdúrà abẹ nípa àdúrà yín ọgbà, Ọlọ́run ò gbàgbé yín o. Ọlọ́run aláṣìírí ni, alátúnṣe ni, ẹni tí mo bá ní yanjú rẹ̀ kò gbàgbé yín o. Ó kú kó tẹra mọ́ díẹ̀ sí i. Obìnrin ti wá sí sílò, wá sílò, wá sílò, ọmọ ní ń tọrọ, kì í dẹ́ sọ ọmọ lásán, ọmọ alálùbáríkà ní ń tọrọ, ọmọ ológo ní ń tọrọ, ọmọ aláàánú ní ń tọrọ, ọmọ tí ó gbógo ìdílé bàbá, ìdílé ìyá ga ní ń tọrọ, ọmọ tí ó dòkè káàkiri gbogbo ayé òun ní ń tọrọ. Ọmọ tí dẹ̀ ń tọrọ yìí òun ló ní, ṣùgbọ́n ta ọ̀fẹ́ kó rí mú, ọwọ́ ogun ọ̀fẹ́ kó rí mú, ọwọ́ òkùnkùn ọ̀fẹ́ kó rí mú, ọwọ́ èṣù ọ̀fẹ́ kó rí mú. Ó wá ń jìyà lórí nǹkan tó tọ́ sí. Ìwọ náà ilé tọ́ sí ọ, ìwọ náà ìbùkún tọ́ sí ọ, àṣeyọrí tọ́ sí ọ, but àlàáfíà tọ́ sí ọ. Wá ẹ̀tọ́ wá jẹ́ pé ọwọ́ ogun ó wà lára rẹ, kò jẹ́ kí gbogbo nǹkan tó tọ́ sí ọ kó rí lò. Obìnrin wa ń gbàdúrà, bó ṣe ń gbàdúrà, oúnjẹ náà kọ́ jẹ, wọ́n jẹun lásìkò tí gbogbo wọn máa ń jẹun lòun náà jẹun. Ṣùgbọ́n ìbìnújẹ́ wà nú ọkàn rẹ̀, ọkàn rẹ̀ ò balẹ̀ nítorí pé wọ́n ti ń fi ọmọ bú. Ìwọ náà ìṣòro rẹ tán fi ń bú ọ, òun lọ́wọ́ ogun tó wà lára rẹ o. Ó lè ké pe Ọlọ́run lónìí kí ìṣòro ó tán, kógun ó tán, kí ìyípadà ò dé bá ayé rẹ lọ́tun. Ó lè ké pe Ọlọ́run lónìí kí Ọlọ́run ó dẹ̀ dá sọ́rọ̀ rẹ. Obìnrin takú ti Ọlọ́run lọ́rùn ni o, pé Olúwa, àfi tó bá ṣe tèmi, àfi tó bá dáhùn sọ̀rọ̀ mi, àfi tọ́rọ̀ mi bá lójú, àfi tí n bá rọ̀nà lọ. Bó ṣe jẹun tán tí wọ́n sì mú tán ní sílò, wọ́n jẹun, bóyá omi náà mu, bóyá kóòkì ni, bóyá tíì náà mu, bóyá wọ́n sá mu nǹkan, wọ́n dẹ̀ jẹun. Ó túmọ̀ pé oúnjẹ ó máa ń fún yàn ní fọkànbalẹ̀. Oúnjẹ àti nǹkan mímu ìfọkànbalẹ̀ ni, ìfọkànbalẹ̀ rẹ̀ ló jẹ. Ṣùgbọ́n ogun tí ń bá jà wà lábẹ́ aṣọ. Ogun wo ló wà lábẹ́ aṣọ tiẹ̀ náà? Ogun wo ló ró máa sọ? Ogun wo ló ń bá jà tí ń sọ pé kì í tọ́ sí ọ, kì í sì wọ́ lọ yẹ fún? Ogun wo ló dúró tì ọ́ bí iṣan ọrùn? Ogun wo ní ń bẹ́ jìjàkadì? Ọmọbìnrin yìí wá wípé ó yẹ kí n ké pọ̀ Ọlọ́run, ó yẹ kí n bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó yẹ kí n wojú Ọlọ́run, ó yẹ kí n rí Ọlọ́run ní gbogbo ọ̀nà mi, ó yẹ kí n rí. Bọ̀tẹ́ ohun tó wí, ó jókòó lórí àpótí tí ní ẹ̀bá òpó tẹ́ḿpìlì. Ta ló jókòó mẹ́? Ẹni tó jókòó yìí òun ni wòlíì, òun làáfàá, òun ni ó ń darí sílò.
Òun ló ń darí àdúrà orí òkè orí òkè tí máa ń lọ ń gbà lọ́dọọdún. Ṣùgbọ́n tá a rí ni pé ayé rẹ̀ wọn ò jò nítumọ̀. Àánú kò sọ lórí ayé ẹ̀, ìtura kò wọnú ayé ẹ̀. Ó dẹ̀ ń lọ́dẹ̀ ń gbàdúrà, àwọn èèyàn ti ń bu pé ah, ṣé bó lọ lọ́lọ́ ni, ṣé bó lọ ọmọ lọ́ọ̀ ni, bó lọ́rọ̀ ayé ẹ̀ sì wá rí báyìí. But ọwọ́ ogun láyé ẹnìkan, ọwọ́ búburú lọ́wọ́ ogun o, ọwọ́ alẹ́nimọ́dẹ̀yìn, ọwọ́ àfinipamọ́, ọwọ́ àfìyàjẹni, ọwọ́ apọ́nilójú, yóò kákó láyé yín lórúkọ Jésù. Yóò kákó láyé ọmọ yín, ẹ̀rí ó tayé yín bẹ̀rẹ̀. Ọlọ́run tí máa ń fi ẹ̀rí sínú ayé ẹni yóò fẹ̀rí wáìrì. Wòlíì jókòó, ìránṣẹ́bìnrin náà ó jókòó. Kí ló ń ṣe? Ó fẹ́ wojú Ọlọ́run, ó fẹ́ kípọ̀ Ọlọ́run, ó fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ìgbà tó bá bá wòlíì sọ̀rọ̀ tí ò bá lójú, ó ṣe bọ́ Ọlọ́run tí wòlíì yẹn ń sìn sọ̀rọ̀, ó ṣe bọ́ Ọlọ́run tí ó pe wòlíì yẹn sọ̀rọ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Ẹ wá wo ẹsẹ̀ kẹwàá, ń tí ń ṣe ní ṣe o. Adùn àtóúnjẹ tó ń jẹ àti tó mu kò gbàgbé ogun ẹ o. Ó kàn jẹ ni, ó sì rántí ogun ẹ. Ó dàbí ó wọṣọ sórí ogun. Síbẹ̀síbẹ̀ bó ṣe wulẹ̀ wọṣọ tó dára tó, ogun tó wà lábẹ́ aṣọ rẹ̀ ọmọ pọ̀ wà ń bẹ̀. Ẹ wo ẹsẹ̀ kẹwàá, ó sì wà nínú ìbìnújẹ́ ọkàn. Kí ló ń bànú jẹ́? Ó nílò ọmọ. Kí ló ń bànú jẹ́? Ó nílò kí wọ́n kí kú oríire pé ẹ kú ewu ọmọ. Ìwọ náà yóò ti kí ọ kú oríire mọ́tò, yóò ti kí ọ kú oríire ilé, yóò ti kí ọ kú oríire àṣeyọrí. Kí ni ò jẹ́ kó oríire wá? Ogun ni o. Ọwọ́ ogun lára ẹnìkan ni o. Ọmọ ń bi ire dànù ni, ọmọ ń bi ẹ̀tọ́ ẹni dànù, ọmọ ń bi ayọ̀ ẹni dànù, ọmọ ń bi ògùn ẹyin nípa dànù. Ó wá bẹ̀rẹ̀ sí ń bínú jẹ́, ó sì ń bẹ Olúwa, ó ń sunkún gidigidi. Ẹni tí ń sunkún sí lọ́lọ́run, kò sunkún sí wòlíì mọ́ o. Ogunlọ́gọ̀ àwa èèyàn la máa ń sunkún sí wòlíì. And then àmọ́ bá ṣe bọ́lọ̀ ńlajà, àmọ́ bá ṣe sunkún tó Ọlọ́run, àmọ́ bá ṣe bọ́lọ̀ ń sọ̀rọ̀, bọ̀tà máa ń sunkún sí wòlíì. Obìnrin ó ń sunkún, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá rí, ó rí àníyàn rẹ̀, ó rí àwíjàre rẹ̀, ó rí àwíyànnu rẹ̀, Ọlọ́run rẹ̀ dá lóhùn, yóò dáwọ̀ náà lóhùn. Gbogbo àdúrà tó ti ń gbà láti ìjọ tí ó gbà yóò gbà lórúkọ Jésù. Ìgbà tí wòlíì rí Élì, ó ní kí leléyìí, ó ti mọtí, ìwọ ọmọbìnrin ó ti mọtí, ọmọ lọ ń wá ewu á lọ ní ìwà kò mọtí o. Ó wá bá wòlíì yẹn sọ̀rọ̀, kò bájà, kò bú, kò sọ̀rọ̀ sí, kò gbé ṣépè. Ó ní Olúwa mi, èmi ò mọtí o, ẹ̀dùn ọkàn mi n ti ń dùn mí, n tó ṣe iyebíye sí mi, n tó ń jẹ ọkàn mi ń yà, n tí mò ń wá tí mi ò rí ni mo tú jáde sí Ọlọ́run tó dá mi. Ó ní mo tú jáde. And then Ọlọ́run gbọ́ o, gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀rí ẹ̀ ní orí kejì ẹsẹ̀ kìíní, orí kejì ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀rí ẹni tọ́wọ́ ogun ń bẹ lára rẹ̀ bó ṣe bọ́ lọ́wọ́ ogun. Ẹ wo orí kejì ìwé Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ kìíní. Anna sì gbàdúrà pé ọkàn mi yọ̀ sí Olúwa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò, ọkàn yín ó yọ̀ o, ìṣòro yín ó tán o. Ńjọ́ ìṣòro bá tán lọ́kàn wa máa ń yọ̀ sí Olúwa o. Ọkàn rẹ̀ yọ̀ nítorí pé ó pàpà rí ní tí ń wá, ní tán fi ń bu, tán fi ń gàn, tán fi ń sọ̀rọ̀ ìdọ̀tí sí, tán fi ń gan Ọlọ́run rẹ̀, ó pàpà rí. Ọkàn mi yọ̀ sí Ọlọ́run. Ìwọ mi ni a gbé sókè sí Olúwa, ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi. Ẹnu ó gbòòrò lórí àwọn ọ̀tá rẹ̀. Ọjọ́ tó bá bọ́ lọ́wọ́ ọ̀tá, ọjọ́ tó wọ́ ogun bá tán lára rẹ̀, ọjọ́ yẹn lẹ́nu ó gbòòrò sáwọn ọ̀tá rẹ̀ o. Gbogbo àwọn tán ń yọ lẹ́nu, tán ń pọ́n ọ lójú, tán ní ọ lára, ẹnu rẹ̀ gbọ́rọ̀ gbọ̀rọ̀ sí wọn, yóò gbòòrò sí wọn, yóò gbọ̀rọ̀ sí wọn pé ah, ìyẹn ni pé ó jogún ọ̀lọ́ àwọn ọ̀tá rẹ̀, àwọn tán ń fi ọ́ sí ẹ̀yẹ, wàá gbọ́ ọmọ jó, wàá gbélé jó, wàá gbé mọ́tò jó, wàá gbé nǹkan ayọ̀ jó. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ wá òbó yẹn sọ, ẹnu mi gbọ́ o, ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Ẹ ti rí ọwọ́ ogun lára rẹ̀, ọkàn mi ó yọ̀ sí ìgbàlà rẹ̀. Ìgbàlà Ọlọ́run ó wà ń rí. Gbogbo ọwọ́ ogun tó wá ń jà yìí látòní lọ, Ọlọ́run ó kà kó. Bọ́lọ́run ṣe ṣe ti ọmọbìnrin tó lọ́n fi Samuel dá lọ́lá, yóò fi ayọ̀ ọmọ, ìdùnnú ọmọ, ìgbéga ọmọ, yóò fi dá lọ́lá lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú ọ̀nà lórí ọmọ, gbogbo yín lọ́nà ọ̀nà là fún o. Tó bá rí ètò ìṣe rẹ̀ fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, Share rẹ̀ fún gbogbo àwọn tó ẹ̀kọ́ kan. Bó bá ṣe ń share rẹ̀ bẹ́ẹ̀ láti máa mú lè rí iṣẹ́ lórí ayé ẹ̀. Bákan náà, mo fẹ́ kó subscribe sórí page yìí, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Subscribe síbẹ̀ kó dẹ̀ mọ́ follow. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ohun tó ń fẹ́, Ọlọ́run ó ṣe é. Samuel ti di ààyò, ó ti dolú ọmọ. Bó bá gbọ́tàn Samuel, ó di òkìkí káàkiri gbogbo ayé. Àwọn ọmọ tẹ́ bí tọwọ́ ogun bẹ lára wọn, wọn ó dòkìkí, ọwọ́ yẹn máa tán. Àlàáfíà fún yín.
Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, bẹ́ẹ̀ tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.